Share broadcast tẹ́ bá ń wò Koiki Media bring the world closer to you. Ẹ káàbọ̀ sórí ìkànnì Koiki Media lórí ètò tí a gbé wá káyí lọ́sàn-án yìí. Ètò náà ní Super Rally tá a ti kick start pẹ̀lú ìdùnnú, pẹ̀lú jó, pẹ̀láyọ̀. Bàbá wọn lóye Sunday, Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ní a máa jó ká máa jọ. Àwọn ti kick start náà nìyẹn o. Ẹ máa gbádùn ètò yẹn o. Ẹ tí mo bá ṣe máa ń gbé wá fún yín. Inú mi ń dùn. Ẹ jáde, ẹ jáde tán. Ẹni security official tẹ bá rí bí ó wá ṣèdáàbòbò ní kò sí kankan. Ó láì pé mò ń ráwọn ilé aláṣọ dúdú, ẹ ti mọ̀ wọ́n. Àwọn lawless wọ́n hàn sẹ́gbẹ̀ẹ́ kan àdèsínà. So mo mọ̀ pé ṣeré wá ní ẹ̀yin náà wá wò wọ́n ní kò sí kankan. Ẹ share broadcast, share it many times. Ẹ ti rí bàbá wa Awólọ́wọ̀, Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá mi, bàbá mi dáadáa, Professor Banji Akíntóyè, gbogbo ọlọ́run àwòrán. Share this broadcast many times, share it to groups. Ẹ jẹ́ káwọn èèyàn mọ ohun tó ń ṣẹlẹ̀. Àwọn èèyàn wa tí wọ́n wà ní interchange, àwọn náà ti ń bọ̀. Wọ́n ti ń bọ̀ wá bá wa ń bì báyìí. Kẹ̀rẹ́ àwọn flag yẹn, àsíá Yorùbá Nation nìyẹn. Yeah, this is it, this is it, this is it. Gẹ́gẹ́ bí a ti kickstart yẹn báyìí, the next thing we are going to be doing is to change our profile pictures. Ẹ ṣé gan ni, ẹ jẹ́ kí n wo ẹni tó mú àbá yẹn wá. Olúṣọlá Samuel, thank you very much. Let's change our profile picture to Yorùbá Nation flag. Yorùbá Nation flag. Ẹ bẹ̀rẹ̀ sí ní change. Ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ Yorùbá Nation, tí ẹ nífẹ̀ẹ́ sí àsíá Yorùbá Nation. Tí ẹ nífẹ̀ẹ́ sí àsíá Yorùbá Nation, ẹ change wallpaper yín àti WhatsApp. See, ṣẹ́rí, ṣẹ́rí, ṣẹ́rí. Social media is a powerful tool we can use to win this war. It is a very silent war. And I know the power of social media. If at least 50,000 of us tí a bá lè change the profile picture wa, tí a bá lè change profile picture wa sí Yorùbá Nation flag, something will light up in the internet. There's going to be a shift. Ẹ ṣé gan ni èyí tí ẹ̀ ń join broadcast yìí. Ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ń gbọ́ mi loud and clear. Àwọn yẹn wá ti dé tán o. There's going to be a shift. Let's begin to change our profile pictures to Yoruba Nation as a symbol of kickstart, as a symbol that we have just kickstarted. Ẹ jẹ́ mọ̀ tí ẹ bá ń gbádùn ètò mi, bóyá màá change topic mi. Ẹ ti mọ bẹ́ẹ̀ mi ṣe máa ń gbé wá fún yín o. Now let us enter active 500 viewers. Ẹ ṣí ẹ̀. Tẹ bá mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ Yorùbá Nation, ẹ jẹ́ fẹ́ kó jẹ́ pé ọjọ́ kan a máa gbé àsíá Yorùbá Nation sókè. A máa nà sókè. Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣí ẹ̀. Ẹ má bínú pé voice mi rí báyìí. Èmi náà mo lọ sí ìsìn òru ni. A lọ gbàdúrà. Àwọn èèyàn ti jáde tán o. Akí bàbá wa olórí àwọn OPC, bàbá wa Gani Adams. Akíyí Gba òmìnira yìí. Gbogbo yín la kí. Àmọ̀tẹ́kùn. Gbogbo yín la kí. A kí àwọn Àgbẹ̀kọ̀yà wa.
Àwọn èèyàn wa ti ń dé, wọ́n ń dé lógúnlógún, wọ́n ń dé lọ́gbọ̀nlọ́gbọ̀n. Mo lérò pé ẹ̀ ń gbádùn ètò wa ní ọ̀sán yìí. Ẹ káàbọ̀, ẹ̀yin èèyàn wa. Ìyá Jẹ̀bú, Ìyá Jẹ̀bú, Ìyá Jésù, Ìyá Jésù. Ẹ káàbọ̀, ẹ kú rìn. Àwọn èèyàn wa ti dúró tán, wọ́n ti dé o. Ẹ lo background. Ok, ẹ lo background. Ẹ fi mic sẹ́nu dáadáa o. Ẹ wá wo. Hey! Ẹ ṣe no one like you. Network wá sáré sá lọ ni o, àmọ́ tó ṣe network o. Ṣẹ́rí táwa náà ìtí media náà yọ mú bíbá ẹni òun ni mọ̀tínà ló lè ṣiṣẹ́ yẹn.
Ń lọ báyìí. Ẹ jẹ́ kí media náà lọ bẹ̀. Media ní láti kú. Yes. Ẹ jẹ́ kí wá dúró.
Kíní yóò lè rọrùn báyìí sí.
So wọ́n ní ọlọ́pàá mú àwọn èèyàn wa níbì kan.
Àsàtì kan oṣù tí yóò bá ní
Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ta ló fẹ́ bá wa wọlé?
Kọ́kọ́rọ́ dẹ̀ kọ́ bá bí àwọn àtẹ́bẹ̀jọ tó bá di kọ́kọ́rọ́ àwọn àti.
Ẹ ní sùúrù.
Problem tí yóò bá ní aláìjẹ́ mọ́lẹ̀ jáde. Tí yóò bá ní.
Ilé gbára máa lọ ẹlẹ́ẹ̀kọ́ ní síláàtì wa.
Now, wọ́n lọ méyàn wa kan ni o. Yeah, thank you. I'm not offing the video at all. Mo fẹ́ mi ò lè have video at all. It's not possible.
Ṣé a lè rí mọ́tò tó máa gbé wa báyìí?
Ẹni sùúrù, èèyàn wà bẹ́ẹ̀.
Ṣé bẹ́ẹ̀ lẹ́ ń lọ?
Ó ní mímì, ẹni àlè jẹ́ ní máa jọ wálẹ̀. Ó ní mímì. Ẹgbẹ́ kadà.
Yeah, the thing is that I think I'm going to be following them there.
Ìyá àdàgbẹ̀ wọlé. Ẹ lọ kọ̀ọ̀tún àwọn tó wà lọ́hùn yẹn.
Èmi ò fẹ́, èmi fẹ́ dúró ní tẹ́lẹ̀. Dúró táwa dúró tẹ́lẹ̀.
So Media máa hang ní o.
Tẹ́lẹ̀ ní kí.
Ẹ jọ agbẹ́sẹ̀.
Bóyá wọlé kọjá mánéjì sí bíbá ìwọlé.
Àbí ok, ah, nbí Ìbàdàn ni kí n rọra jókòó sí bíbá.
Bóyá ẹ jókòó sókè ọ̀run kò ní.
Ok, ẹ wọlé kí n jókòó sí ẹnu glass.
Níbo bó lẹ́nu glass?
Ibi Ìbàdàn kí n jókòó sí.
Bá a ṣe bọ́ sí kò sáyé wa sí
Bóyá wá jókòó jẹ́ kó jókòó tẹ́lẹ̀.
Hey, ẹ fẹ́ tẹ̀sán. Oya. So okay, let's go back. So we are going to the place now. Ẹ má bínú, mi mọ́ tó ń ṣe network. Network yẹn kàn ń lọ ní. Ẹ jọ kí brother yẹn.
Ẹ tẹ̀lé ọ̀dà o.
Ẹ bá mi mú fún yẹn dání láti.
Ẹ tẹ̀lé ọ̀dà o.
Ẹ jọ bá mi mú fún yẹn dání láti torí atẹ́gùn. No.
Ẹ jẹ́ kó
Kọ́ ẹ fún brother tó wà níwájú. Ẹ bá mú dání láti wájú. Ẹ kó máa ṣó wájú.
Ẹ wọ, ẹ máa yà, ẹ máa lọ straight láti yà. Ibi tí mọ́tò yẹn ti yà yẹn tó máa yà.
Ẹ̀yà bẹ́yẹn. Ẹ̀yà bẹ́yẹn. Ẹ̀yà straight.
Kí ló
Wọ́n ní káwọn kan dúró sílẹ̀. Kò yẹ kí gbogbo àjọ mú papọ̀ ni. Ìgbà táwọn kan bá dúró sílẹ̀ yẹn sí, tá a bá tún débẹ̀ tó tún ní wọ́n tún gbọ́ àwọn kan tó bẹ̀ yẹn. Tá a fẹ́ máa káàkiri. Wọ́n máa ṣe nǹkan kò ní sí ètò tó.
Pẹ̀lú ọ̀la sọ ọjọ́ ká mú fún pápá yẹn. Gbogbo ẹ̀ la sọ.
Gbogbo ọdún wa ní Benin ní ọ̀nà ọmọ
Ẹ tí wọ́n bá ti dé kẹ́ ẹ lọ síbẹ̀, èmi ò lọ o. Èmi ò lọ o.
Ibo ni ẹ? Ibo lẹ lọ?
Ibi tí gbogbo wọn bá ti wà la máa wà á lè lọ máa júbà lọ́dọ̀ ọmọ mi tí wò tí ò bá ti tẹ́
Tá a bá ti kúrò ní tán kútọ̀, à ń lọ.
À ń lọ sí interchange ní direct tó ká ṣe lọ máa júbà lọ́dọ̀ ọmọ mi tí wò yẹn, mo ti gé díẹ̀.
Owó tí o fún mi kò yọ, ṣé ti yẹ so ìtókù kò kú dání, kò dẹ̀ yọ owó tẹ́ máa fi lóúnjẹ kẹ́ lọ lóúnjẹ. Ṣé ti yẹ so ìtókù tó bá di jẹ́ màá jẹ́ kó mọ̀. Ẹ̀yọ́nú ẹ̀. Sọ l'Abẹ́òkúta. Mo ṣẹ̀dá Abẹ́òkúta náà. Tí mi bá ti pọ̀ kò sí wàhálà ṣá. Ẹ later mo máa busy báyìí, later mo máa padà pè é.
Nígbà lọ́dún máa fẹ́ tó wọn máa mọ̀ dé àbá o.
Ta ló mọ̀ dí àbá ní mọ́tò mi?
Ẹni so.
Mọ̀ dé àbá o pẹ̀lú ọ̀gá lọ ní o.
Ṣé kò ń ṣe tòtí ilé mọ́mì?
Ilé mọ́mì gangan lọ́ lè dé. Àmọ́
Ẹni ṣe ẹni ṣe wọn mọ̀ náà.
Ẹ ló sùn, ṣé ó wà ní mọ́tò tí Simon wà? Ọ̀kadà ìpínlẹ̀ ti dé. Mi ò gbọ́.
Hello.
Ìdí àbàlá, ok, àwọn náà ti ń bọ̀ lẹ́yìn.
Mo ti sọ fún ẹ, má jẹ́ kí mo ti sọ fún ẹ, màá bí ẹ mo bí.
Kí ló wí? Ẹ mo mọ̀, àwọn náà ti ń bọ̀ lẹ́yìn.
Ṣáwọn Táíwò wà pẹ̀lú ẹ̀? Ẹ́?
Ibo lẹ wà? Ibo lẹ wà? Ibo lẹ wà? Ibo lẹ yìí wà? Ẹ dúró ń bẹ̀, ọ̀gá, ẹ dúró ń bẹ̀, dúró ń bẹ̀, dúró ń bẹ̀. Ẹ dúró. Ẹ ló yẹra ara bẹ̀. Yóò dára wa.
Báyìí, ìsàlẹ̀, ìsàlẹ̀.
Sálẹ̀, sálẹ̀, sálẹ̀.
Ìsàlẹ̀.
Ta ni? Ta ló ní ìjàmbá? Ta ló tún sọ káàsì?
Ibẹ̀ náà ni housing ìdí àbà ní ibẹ̀ ni.
Ok, ní House Estate.
Ẹ ibẹ̀ náà ni.
Ẹ má wọrí, mo mọ̀ bẹ̀.
Ilé Yasọ́lá kò gbọdọ̀ kú.
Ẹ, mo mọ̀.
Ibẹ̀ lọ́nà lè dé.
Ibẹ̀ ni tírélà yẹn.
Ẹgbàá wa.
Ọwọ́ tún, ọwọ́ tún.
Ẹ dúró síbẹ̀ yẹn, màmá. Ibẹ̀ ni ẹ dúró síbẹ̀, ṣe báwọn èèyàn wà ń bẹ̀. Ẹ dúró síbẹ̀, àwọn kan mú àwọn èèyàn wà kan là ń lọ bẹ̀. Ẹ dúró síbẹ̀. Ẹ lọ, ẹ lè mọ bí tá a wà, ẹ dúró síbẹ̀, a máa má aṣọ yín wá bá yín, ẹ dúró síbẹ̀. Ẹ wà pẹ̀lú wọn, àwọn èèyàn wà ń bẹ̀, ẹ wà pẹ̀lú wọn.
Ẹ̀ló, ẹ̀gbọ́n ọ̀kadà ìṣàbọ̀ ìṣàbọ̀. Ẹ̀ ìṣàbọ̀ kóòtù yẹn ẹ̀ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Ó kì í sára wà bẹ́ẹ̀. Àwọn ará wa ń gọ́.
Hello. Ṣé ẹ ra wàrà wa ń bẹ̀? Ẹ dọ́bẹ̀ máa ẹ dọ́bẹ̀ àbáyé. Ẹ aṣọ wà lọ́wọ́ mi àdọ́bẹ̀ àbọ̀.
Ibẹ̀ jìnnà ni.
Ó kù díẹ̀.
Ẹ lọ́mọ tí a lọ báyìí o.
Hello.
Ẹni ṣo, ẹni ṣo, straight.
Ẹ.
Straight, straight.
Ìyànà house yẹn gangan lẹ máa yà sí ẹ fọ́ọ̀sì ìyànà yẹn. Ẹ tẹ́ bá ti yà sínú house, fọ́ọ̀sì ìyànà yẹn ni. Ẹ dúró bẹ̀, ẹ dúró, ẹ dúró mi tẹ́ di àwọn náà ti ń bọ̀. Ẹ.
Òun ni mo gbé ẹbí ìgbà tí mo gbé pépà báyìí.
Abẹ́rẹ́ ìyá mi.
Àbí? Tó ń pè ní one love ni. Mọ́tò wa yìí ò sókè tó jẹ́ ni.
Hello. Hello. Àmín, àmín.
Ẹ ajáde, wọ́n fẹ́ mú ẹ̀kọ́ ní àwọn ọ̀gá wa bẹ̀rẹ̀ lọ. A ní kí ẹ máa lọ sábọ̀, ẹ máa lọ sábọ̀, àbáyé sábọ̀. Ẹgbẹ́ kọ́lá sábọ̀.
Tọ́lù yẹn kan ní kó wọ́n.
Ẹgbẹ́ kàdà, ẹgbẹ́ masínà, ó lè gun masínì.
Ilé ẹ̀ náà jìnnà.
Gbọ́dọ̀ gbá àwọn èlò.
Ẹ máa yà níbi tí mọ́tò white yẹn ti fẹ́ yà púpọ̀ yẹn.
Ẹ máa wọlé straight yẹn, ibi tí mọ́tò láyé ti bá jáde.
Ìgbẹ́lẹ̀ pé yẹn ibi tí tipa yẹn ti fẹ́ jáde lẹ́ máa yà sí.
Ẹ.
Àti fẹ́ débẹ̀. Ẹ má tọ̀nù, ẹ lọ straight. Straight, ẹ máa lọ straight.
Wọ́n lọ tún ti mú.
Ẹ kọ́kọ́ délé náà.
Wọ́n lọ ti mẹ́ni ẹ lọ síléwé ẹran.
Mọ́tò ẹ̀ Mazda ní rẹ́ẹ̀dì nílò ẹ̀ lẹ́sọ̀sì tó wà bẹ́ẹ̀ jí.
Wọ́n gbé tì.
Wọ́n gbé yìí, wọ́n gbé yìí látẹ̀kọ́. Ó sọ bàbá yìí.
Ẹ ká ìgbè máa lọ náà nígbà tí máa gbẹ́jọ́.
Move it, move, move. Movement.
Ẹ̀gbọ́n eléyà ló gbé lọ. Ó lè gbé yìí látẹ̀kọ́. Àwọn ọkùnrin àwọn tó kiri kan náà ti lọ. Bọ̀wé try. Wàláì, ó try. Ó try, ó try.
Mọ́tò kan pẹ̀lú mọ́tò àbọ̀.
Mọ́tò wọn fi gbé lọ. Bọ̀wé ẹ̀dẹ̀ ó kò fà. Ó ní security rẹ̀ wú.
Wọ́n lọ ti mú ẹni ẹ lọ sí eléwé ẹran báyìí.
Eléwé ẹni kan tó gbé lọ.
Ẹjọ́ kọ́ lárí ti jàre.
Straight náà lè máa gbà straight. Kò ní jáde straight.
Ipò wọ mark ipò káàbọ̀ mọ́ ipò àwọn méjì ti lọ wọ́n fi ká òun wọn bí báyìí. Ẹja lọ́jọ́. Ẹja lọ́jọ́.
Gbogbo ara ló ti burú.
Wọ́n lè tí dédé olè ọ̀ràn. Wọ́n fún wa lọ́nà, wọ́n máa mú
Ẹ jẹ́ ká sì ní sùúrù torí a lè lè wọn bá mọ́ lọ́nà náà. Àwọn tó kù wa tó bá sì ń bọ̀ ká lè jẹ́ kí gbogbo wọn mọ̀ pé eléyìí ẹran ọ̀rọ̀ láti máa wá ṣe ẹyẹ náà ẹyẹ kí nílé ní very simple, ó fine báyìí. Ẹ ló sà, ẹ ò bá ṣe wà ní Kútọ̀ ní sinú ọkọ̀ àti ọmọ mú ṣẹ́jú ọmọ màmá tó bá kò wọ́dọ̀. Bẹ́ẹ̀ni sà.
Ẹ ti dé ìbàyẹn gbà tí wọ́n.
Ok sà.
Bá a ṣe ń bọ̀ náà nì.
Ẹ jọ mò ń bọ̀. Mò ń bọ̀, ẹ jẹ́ sáré.
Àgbọ̀yé sà.
Àyè ọmọ ni, èyí wà ní.
Ẹ̀tọ́ àfẹ́ máa lọ sílé ẹran ni sà. Ok sà. Ok sà. Ok sà.
Ẹni kò lè gbọ́kànlá wá bá wa bẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Bàbá ní ká má tẹ̀lé bọ́ọ̀lù, ká má àtàkùn. Gbogbo bá ní àlọ́ sílé náà. Wọ́n ní wọ́n bá nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Ìgbà kan dẹ̀ ti bá nǹkan lọ́wọ́ ẹ̀, kán jẹ́ ẹnìkan ṣo náà mú, kán lọ settle ẹ̀ ẹnìkan ṣo ṣẹ́ǹgẹ̀tì, kán settle ẹnìkan ṣo. Ó pè jù kí gbogbo àwa sọ pé a fẹ́ lọ attack yẹn, ká wá di pé wọ́n sọ pé
Alukoro náà, bàbá lóko náà bá mi sọ̀rọ̀, wọ́n ní ká ní sùúrù pé ká má
ẹ jẹ́ ká má ṣe nǹkan tí ò yẹ ká ṣe. Ẹ jọ.
Bàbá náà ló bá mi sọ̀rọ̀ báyìí, alókòlódò, wọ́n ní ká ní sùúrù ká máa lọ, kó sí wàhálà.
Ọmọ báyìí fẹ́ gbà.
Wọ́n máa sọ fún ẹ̀, kó sí wàhálà.
Èèyàn kan ṣoṣo ni ó wà ń béèrè. Ó ju pé Ọ̀dẹ̀ bá nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Ọ̀dẹ̀ bá bọ́ lọ́wọ́ ẹ̀.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, ẹni tí wọ́n mú wọ̀ bá nǹkan kan ní ara ẹ̀.
Ẹ máa kọ̀ọ̀kan fún struggle ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ struggle.
Ẹ wò, ẹ máa bá àwọn èèyàn wa sọ̀rọ̀.
Wọn bá nǹkan kan lọ́wọ́ ẹ̀. Àbá wọn. Wọn bá nǹkan kan lọ́wọ́ ẹ̀, so kò sí problem. A máa ṣe ẹnìkan ṣo náà mú. Ẹnìkan ṣo náà mú. A lè jẹ́ pé nítorí pé wọ́n mú ẹnìkan ṣo ń sìn kí gbogbo wa wá lọ síbẹ̀ náà. A wò pé ẹnìkan yìí ó ṣe é settle ju pé kí wọ́n wá sọ pé àwa attack police station lọ. Àwa attack station rárá. Nǹkan tá a fẹ́ gbà wọ́ọ́rọ́wọ́ la máa gbà. Tá a fẹ́ gbà.
Ẹ bàbá mi, mo rí pé bí gbogbo wa ṣe dà wá sí ibí báyìí nínú ìtara pé wọ́n mú ìkànnù wa ní ẹ yẹn ṣe ni pé kí a dúró. Ẹ ta ni à ń tẹ̀lé gangan? Ọ̀rọ̀ ta là ń tẹ̀lé gangan? Kí ni ìdí ta dẹ̀ fi ń tẹ̀lé ọ̀rọ̀ náà?
Èmi à ń tẹ̀lé ọ̀rọ̀ tí Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá sọ fún wa wípé a fẹ́ ìjà, a fẹ́ Wàhálà nínú nǹkan tí A dẹ̀ fẹ́ gba òmìnira wa ní wọ́ọ́rọ́wọ́ ni, a fẹ́ báyàn kankan fa nǹkan kan, tó òun ló fa instruction tá a gbọ́ yìí.
Wàhálà. A dẹ̀ báyàn jà.
A dẹ̀ ti sọ fún ẹ̀
A máa lọ kútọ̀ pẹ̀lú àwọn èèyàn wa àti mọ́tò, gbogbo ẹ̀ la máa fi dé
So a sì máa lọ síbẹ̀ náà bá ti fílẹ̀ ń sìn kó tó dìrọ̀lẹ́, a máa mọ̀ nǹkan tí a máa ṣe fúnra wa. Àwa náà la máa gbòmìnira wa fúnra wa.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu bàbá wa tí wọ́n lọ sí police station ní ìsìn. Wọ́n ní pé Okay.
Tó ti lọ police station. Ẹ máa ní sùúrù ẹ̀yin kìíní, ta ló ti lọ police station ní wa?
Kò tí ì sẹ́ni tó lọ sí
Ta ló ti lọ police station? Ẹ já.
Ẹjá ló fẹ́, ẹjá máa padà, ẹjá máa padà.
Àti lọ́sọ̀ ti lọ, oníbàǹdì kan ti pè mí pé gbogbo ti lọ, gbogbo yẹn kó náà máa lọ. Sọ alókòó náà ti pè mí sí. Sọ wọ́n ní ká ní sùn pé a máa lọ ta change. Pé wọ́n ti ń rìn ẹ̀ pé kò
Ó yẹ máa bọ̀ ń ta bóyá wíwá.
Wọ́n ní pé ká máa lọ sí interchange, pé kò sí wàhálà kankan.
Ẹ mọ̀ kọ́ tá máa ṣe. Lọ́wọ́ ẹ̀, a máa lọ bẹ̀.
Ó sọ yí pé àwọn mẹ́ta ni.
Ó nọ́mà, ó nọ́mà.
So nísìnyí òun sì ọ̀pá àgbẹ̀fẹ́ lòun bí mi fún mi pé àgbọ̀dọ̀ ká ẹ̀fẹ́ ẹ̀dá ló tọ́ bá pé ọ̀dà ti kọ́ ẹ̀kọ́ náà ló wà ní randa káwọn ọ̀dọ́ Káwọn ọ̀dọ́ pàkódé àti jẹ́ kókó finish.
Assistant yẹ. Ọlọ́run ẹ̀
Chief máa fi fún ó máa fún wọn lẹ̀.
Ó yẹ ká máa lọ.
Ẹ jẹ́ ká ní sùúrù. Bàbá dé interchange, they will give us the order. Bàbá wa wá síbẹ̀ táwọn bá wa gbọ́, ọ̀tọ̀ nìyẹn. Let's go now.
Ẹ so à ń padà sí interchange báyìí. Wọ́n ní pé ẹni tí àwọn ọlọ́pàá mú wọ́n bá nǹkan kan ní ọwọ́ ẹ̀, ó dé síbẹ̀.
Ayé lady. Ẹ wá wọlé, ẹ wá wọlé, ẹ wá wọlé, ẹ máa bọ̀, ẹ wá wọlé, ayé lady.
Tó bá jẹ́ mi náà, ẹ máa rí pé tó bá jẹ́ mi náà mú náà, ẹ máa rí pé ẹ máa lọ síta jẹ́ mi tó jẹ́ tó bá jẹ́ mi náà.
Kò sẹ́ni tó ń lọ
Tó bá jẹ́ mi náà, ẹ máa lọ síta jẹ́ mi náà ṣe wẹ̀rẹ̀. Tó bá jẹ́ mi náà, ẹ máa lọ síta jẹ́ mi.
Wọ́n máa pè látòkè. Àwọn ọ̀gá máa pè.
Wọ́n máa bá wa bẹ̀rẹ̀ gan.
Ẹ má wọlé. Ẹ jẹ́ máa lọ ìta change.
Wọ́n bá mi sọ wọ́n náà láì máa pè kí máa lọ bẹ̀.
Ẹ máa lọ síbẹ̀. Tó bá jẹ́ mi náà, wọ́n á ní pé ká máa lọ síta change.
Bàbá yẹn ni olóòlù ọdún sọ̀rọ̀ yẹn. Bàbá kúkúrú yẹn ni bàbá kúkúrú yẹn.
Àìtẹ̀lé wa.
Mo fẹ́ pè toró tẹ̀lé wa lọ sí.
Báàbọ̀ rẹ̀ ní àbí Simon?
Ó ní yẹn bọ̀.
Bàbá yẹn ni bàbá yẹn ni kan ni bàbá yẹn ni.
Simon kọ́ màmá. Iron Lady.
Ó yẹ wọlé, ẹ wọlé.
Bọ̀bọ̀ tẹ lab débi wa yẹn nǹkan.
Ó ti ní ẹbí ó ti ní ibi lọ́wọ́.
Tó bá ti wọ́n gbọ́dọ̀ kálukú wà.
Ó yá, ó yá, ó yá.
Àjàmàsá làwọn máa fi kọjú lójú ogun. Mo máa kú débẹ̀ yìí sì máa padà sílé.
Ọ̀kadà.
Wọ́n bá tìmù lọ́wọ́ ẹ̀ nọ́mbà wọn ti mọ́lẹ̀.
A máa jà ní. Akọ̀bá dá bẹ̀rù. A máa lọ. A máa dà
A máa dàbẹ̀rù ní torí àwọn kan wà níwájú
Balọ̀gá tún lọ máa ń bẹ̀ yẹn. Ó yá, yẹ start, ẹ já lọ, ẹ já lọ.
Èwo la fẹ́ gbọ́ báyìí wọ̀ lọ?
Ọ̀gá tí ń bọ̀.
Ẹ jẹ́ kí wọ́n máa gbọ́ra wáyé wà láyà.
Ọ̀gá.
Ọ̀gá.
Wọ́n ní ká máa bọ̀ lọ́hùn. Wọ́n ní ká máa bọ̀.
Ọyẹ já lọ ń bà.
Wọ́n ní ká máa bọ̀ lọ́hùn.
Ọyọ nìṣó ní
Ẹ̀já lọ.
Ó yá.
Ẹ nìṣó ní interchange.
Ó yá, driver.
Ṣé ẹ rí tí a bá ti ń wà tá a bá ń sọ pé kí lorúkọ ẹ̀?
Driver, ó yá.
Mi ò rò pé mi ò lè
Wọnú mọ́tò.
Nígbà tí wọ́n mọ bò tèmi mú wọ́n máa rìn ni.
Ìṣó náà.
Driver máa lọ.
Lọ́nà ọ̀dọ̀ ní tábà débẹ̀ ẹ lóní àyà ni.
Ó máa di
Bàbá níbẹ̀ yẹn sì ó máa di wàhálà. Ó máa di wàhálà. Ọ̀rọ̀ tó ń sọ yẹn, tábà débẹ̀, tábà tìmù débẹ̀, ó máa dìjà. Á di wàhálà. Wọ́n dẹ̀ máa ṣẹlẹ̀ lọ́rùn yẹn. Bá dẹ̀ di wàhálà yẹn, ìwọ̀n tá à ń gbà ní àṣà. Bẹ́ẹ̀ni, àwọn kan wà nílé, àwọn kan wà, àwọn kan wà máa dìjà yẹn. Ìwà wáyà àwọn kò jẹ́
Ẹnu. Mọ́nì ẹ̀rọ sà. Ẹ mo gbọ́ pé wọ́n mú àtìlẹ́yìn. Ẹ yúnífọ̀mù wà pẹ̀lú mi. Bẹ́ẹ̀ni. Ẹni kò ti sí ìlú pẹ̀lú mi. Ẹ ọ̀pá kan wà, ọ̀pá kan wà. Kò ń ṣe single, eight round, eight round. Okay. Okay. Àwa ń lọ sí interchange níbi rally yẹn. A ti wà nílé mọ́mì tẹ́lẹ̀, a ti délé mọ́mì tẹ́lẹ̀, but wọ́n ní ká má dà lọ síbẹ̀. Tá bá dà lọ síbẹ̀, á dàbí ẹni ká lọ attack wọn. But kí àwọn Àgbẹ̀kọ̀yà kọ̀ọ̀kan ṣe olórí ọ̀dọ́ ti kúrò. Àjọ ríra pẹ̀lú olórí ọ̀dọ́ láìpẹ́. Ọ̀tọ̀ ti gbọ́kadà mi ìmọ̀bí tó lọ, mo dẹ̀ pé wọ́n wọ́n fi fóònù.
Problem, but tí ó bá ṣe ń lọ, ẹ pè mí, mo lè kúrò níbi tí mo wà, so kí n lọ join wọn níbẹ̀. Kò ń ṣe nǹkan tí gbogbo wa máa dà lọ, ẹni mẹ́mbà ni a máa settle ni.
Kazeem, fún mi ní fóònù ti ọwọ́ yẹn.
Àti ń bọ̀ bí àti ń bọ̀. Àti ń bọ̀.
Alpha Tony, ẹ ọ̀sà, ẹ ibo lẹ wà? Mo gbọ́ pé wọ́n ní ọmọ artillery. Táíwò nǹkan, Táíwò nǹkan. Ẹ ṣé ẹjọ́ wà ńgbà tó mú ni? Ṣé ẹjọ́ wà ńgbà tó mú artillery? Ẹjọ́ wà ní? Ṣé ẹjọ́ wà ńgbà tó? Ok. Ẹ ṣé ká team wa ni àbí báwo? Ok, ká má wà. Àwa ń lọ síbi rally yẹn.
À ń lọ síbi rally yẹn.
Yàrá wọ́n ṣe dẹ́rẹ́bà.
Ẹ ó ti kọ́. Lọ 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 lọ. Àwọn kan gbé dání ní
Ìgbà lọ báyìí. Ìgbà lọ báyìí.
Ẹ Interchange.
Ìgbà lọ báyìí.
Ṣebí ẹ máa kọ́kọ́ dé ọ̀hún yẹn náà àbí orí tá a ti kúrò?
Interchange là ń lọ báyìí.
Gbóná pè níta jẹ́.
Ló ẹ̀rọ. Mo fẹ́ pè
Ṣèbáwọn tó ní wọ́n dúró sọ̀hún yẹn, àwọn èèyàn wọn wà bẹ́ẹ̀.
Ṣìgbò wọ́n mú.
Ṣèbí ibi tá a ti kúrò la fẹ́
Interchange là ń lọ báyìí.
Àwọn èèyàn wa tó wà lọ́hùn-ún kọ́?
Àjọ mú ṣebí bẹ́ẹ̀ lọ́la máa gbàjáde ọ̀dà bíi la máa gbà.
Once again, Koiki Media bringing the work closer to your doorstep. Interchange là ń lọ báyìí. So wọ́n máa settle ẹ̀ up. Interchange là ń lọ.
Gbé fóònù. Àti kọjá o, àti kọjá o. Àti kọjá o, àti kọjá o. Àti kọjá ìdájí. Àti kọjá pé yẹn, àgbẹ̀ náà parí, ẹ̀ka lọ gbé fóònù. Mo lọ gbé fóònù sí. Ìdáṣẹ́jì ẹ bá wa ń bẹ̀. Ẹ wò náà bọ̀ sọ̀rọ̀ ìgbé wa. Ó bá rí. Ó bá rí ìdáṣẹ́jì. Ẹ kọ́ mọ́tò. Kó lọ wọlé fóònù ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta.
Ẹ jẹ́ kó yín wò wọ́n ti fi lẹ́yìn.
Ẹ gba yín wọ̀. Ó bá rí ìdáṣẹ́jì.
Wọ́n ní kí wọ́n bọ̀ níta ṣe.
Ẹ
Wọ́n máa obìnrin àwọn máa yé rojọ́ lọ.
Ní ìwọ́n ní aago 9 ẹ máa gbéra. Ìyá ìwà gbẹ̀ láàárọ̀ yìí. Ìwọ ní kó máa lọ tó fẹ́ ọrọ̀ ajé díẹ̀, ọrọ̀ ajé ọjà mo fẹ́ ṣe díẹ̀. Ìyá ìwà dé. Ìwà gbé sí. Ṣé ká ní bẹ́tẹ̀lẹ̀ ìyá ìwà ni? Ká máa kí báyìí.
Òun ló ń pè mí báyìí, ló bá pè mí màá sọ fún un. Hello. Ẹ mọ ìgbà tó ti pè yín ni, ẹ mọ ìgbà tó ti pè yín ni àbí? Ìgbà tí mo sanwó, ṣé ẹ mọ̀ pé mo sanwó mọ́tò tí yín?
Kó náà wọlé fóònù ẹ̀.
Wọ́n gba wájú ẹ̀ kọjá.
Kó náà wọlé fóònù ẹ̀. Aago nọ́mbà ẹ̀ kò gbé.
Ó yá, wọ mọ́tò ìtàṣẹ́jì máa bọ̀. Ìwọ ò mọ̀ ń pa yẹn. Èmi náà sanwó mọ́tò tiẹ̀ lẹ́ẹ̀kan yẹn, free ni. Mọ́tò gbowó tiẹ̀ tí mi ò tó tẹ̀lé mi wá. Ọlọ́run bá mi yọwọ́.
Ọ̀gá, kí lẹ sọ?
Ó náà wà ń bẹ̀ yẹn pé wájú la gbà kọjá.
Àti dọ̀hùn, àti dọ̀hùn. Bàbá yín sẹ́yìn ẹ̀ àti orúkọ wa gbogbo adá lọ. Ẹ ọ̀dà ọ̀dà. Ọ̀rọ̀ ìta.
Èmi báyìí mi ò lè pè, wọ́n ti block àkáǹtì mi. Ìwọ ló máa pè mí. Àárọ̀ yẹn báyìí mo ti wà nú, mo béèrè lọ́wọ́ ibo ló wà, mo ti múra. Ó ní kí n máa bọ̀ ṣọ́ọ̀bù. Mo wá fi àyè èèyàn kan sílẹ̀, mo ní kí dírẹ́bà má gbé èèyàn kan, àbí kò yé yín? Àwa déwájú ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n wá sọ fún mi pé òun yìí máa dá àwọn kọ́sọ́mà yẹn lóhùn pé Mo wá sanwó 1,000 ni mo san lówó mọ́tò yẹn tí dírẹ́bà gbà lọ́wọ́ mi.
Ó náà ni mo sọ sí.
₦2,000, ibi tó yẹ kí n gbé ₦1,000, mo fi san ₦2,000. Á rìn dáadáa. Tí ò bá ti san ₦2,000 fún mi, ká má gbàṣọ fún un, kó lọ péjọba kán wá bá mi mú mi.
Ọ̀gá bọ́lẹ̀. Àwọn iṣẹ́ ìtúbọ̀. Wọ́n ní bọ́lẹ̀ máa mú bá bàtẹ́ máa kó pọ̀ gbogbo wa. Ayé àmà sẹ́yìn.
Bí mo ṣe wà yí báyìí, àtàárọ̀ báyìí tán ti block fóònù mi bí ìgbà tó jẹ́ pé mi ò sí láyé ló ṣe rí.
Owó tẹ̀ ló fà. Ẹ lọ pè lé. Olùsọ.
Mo ń dúró ọ̀nà fún yín ni.
Sàmà tọ̀nà bá lọ sí.
Straight.
Àwọn sì ti wá kẹ́lẹ́ sílẹ̀.
Bàbá mi ká bá náà yọ.
Kó tó di pàdé bẹ́ẹ̀.
Anybody tán bá rí bẹ́ẹ̀, kán bá mi sọ fún, kán bá mi tó ẹ̀wà bí mọ́tò tán bá dẹ̀ rí tó kó padà sílé. Èmi ni mi ò ní ọjà tí mo fẹ́ tà sọ.
Àwọn wo? Wọ́n ti dá àwọn ìjà wọn. Lọ́wọ́ àbẹ̀. Lọ́wọ́ àbẹ̀. Wọ́n á ní mọ́tò báyìí o. Wọ́n só lọ́múlù kákó fi nà wọ́n. Ọmọ ẹ̀dọ́ owó fún wọn ní bá dé máa fún ẹ 1,000.
Kúrẹ́ sì pé Làtífá bí kó wọ mọ́tò interchange máa bọ̀. Èmi ò lè pè ní o, káàdì wà lórí fóònù mi bọ̀ mi ò lè.
Ilé ẹrú ìgbẹ́lẹ̀ wà. Ọ̀yà ẹ̀wọ̀n mọ́tò o.
Ẹni kí ìyàrú kó pe.
Ìyá ẹ̀wọ̀n mọ́tò o.
Ẹni kí ìyàrú kó pe Iron Lady dání.
Àdúgbò bẹ́ẹ̀ o. A wà níta ṣé ìlú. Ẹ o. Ẹ wọ̀ níbẹ̀. Ṣàṣe. Lọ́nà ìgbàgbé.
Ẹ gbọ́ nǹkan tí mo sọ ni.
Ìmọ̀ ọ̀ráyè. Ilé ìgbìmọ̀ ìgbìmọ̀ láàárọ̀.
Ẹ
Wẹ́wẹ́ fẹ́ ṣe bá ẹja ẹlẹ́. Ó tó ìgbìmọ̀ lábẹ́ báyìí. Lábẹ́ wa.
Ẹ pé Làtífá kí n bá a sọ̀rọ̀.